Ẹ̀hẹ́n, irú iṣẹ́ wo lẹ̀yin ṣe tó nílò iná tí ò gbọdọ̀ ṣẹ́jú? Ha! Òkùnkùn bára rẹ, gbogbo ayé ló ń gbìyànjú àti wà nínú ìmọ́lẹ̀. Wàyí o, iléeṣẹ́ Rebound Technology, wọ́n ní kẹ́ ẹ má janpata, kẹ́ ẹ má mi kàn mọ́. Ogun kò sí náà lé tàbí níbi iṣẹ́ yín ti gbóhùn ìgbàgbé. Lówó ìdákọ̀mu pẹ̀lú ₦350,000 péré, iná ilé tàbí níbi iṣẹ́ yín ò tún ṣẹ́jú mọ́. Wọ́n bá yín install solar tó inverter tó jẹ́ bẹ́ẹ̀ mi díje. Kò ní sógun ara káàdì sórí prepaid meter lóṣooṣù mọ́. Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ lẹ́wọ̀n máa wo tẹlifíṣàn àtàwọn nǹkan mìíràn tẹ́ ẹ bá fẹ́ finá ṣe. Kò wá tán síbẹ̀, nílé iṣẹ́ Rebound Technology, yàtọ̀ sí wípé wọ́n ṣe solar installation, wọ́n tún mọ̀ nípa fence wire, CCTV installation, repair and maintenance àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tara ṣàṣà máa bọ̀ pẹ̀lú ₦350,000 lónìí. Iná ilé tàbí níbi iṣẹ́ rẹ̀ ò tún ṣẹ́jú mọ́, gbà bẹ́ẹ̀. Iléeṣẹ́ Rebound Technology wà ní nọ́mbà 9 Ìkàlẹ̀ Street, Ọlákìítán Command, Ìyànàpájà, Lagos. Wọ́n tún bẹ́ẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ ní shop 2, upper floor of Ọ̀làn Pharmacy, opposite Ìbàdàn North East, Ìbàdàn, Ọ̀yọ́ State. Telephone 08064959233 tàbí 08082120466. Rebound Technology, wọ́n ti gbé wálẹ̀, gbé wálẹ̀.